Ọgbọ́n lónìí sẹ́ wọ́n lọ sọ tòótọ́ lónìí.
Olúwa mi, ẹ dákun, tó bẹ́ẹ̀ lè pe àfẹ́ ní adúbí àràn fún wa, á ẹ̀sìn tó yẹ ká fi wọ́n ṣe ìwọ láàrin ṣe o, ayé ẹ̀yẹ rẹ̀ ń gbàgede o, bó ti rí nu tó bí àfẹ́ láfi adúbí àràn fún wa o.
Ẹ dákun, ẹ jẹ́ mọ́ bí inú continuity orúkọ ọmọ pé kékìngà àti.
Àlàní kìnìkan.
Àlàní àti Àkànmú.
Àkànní àbí?
Ẹ.
Ẹ wò mí.
Ẹ̀rọ o.
Àdìgún, Àlàní.
Àdìgún, ok. Ẹ wò Àdìgún, Àlàní, bí ò bá rí bẹ́ẹ̀. Ẹ.
Àti gbẹ̀mí rẹ̀ náà.
Tí ò bá ti lè rí bẹ́ẹ̀, àní.
Kájọ fún Olódùmarè ń gbọ́ ipò tó ọdún mi ní padà dì mú ní ẹ̀wọ̀n wórówóró owó ń jáde jáde.
Ọ̀fẹ́ ṣe gbákejì.
Ah, sorry. Kámẹ́rẹ́ ẹ̀ sọ̀rọ̀ yín tán ní talákọ̀ọ́kọ́, mo rò pé ṣe máa sọ níbi tẹ́ ti ní ẹ ó ti dójú tì wọ́n òjò tí ojú bá fojú
Mo rò pé gbà tó dé
Kọ́ tún mú láti lẹ̀ ń gbà
ẹ kọ́kọ́ sọ̀rọ̀ yẹn tán.
Ok, òun ò ní parọ́sẹ̀, àní tá a bá ti rí. Ẹyin èèyàn dójú ti igi lẹ́yìn ọgbà mi. Ẹ mọ̀ pé ní táwa fi ń fi ọlá nínú ìlú ni ẹni tó jẹ́ káwa náà mọ èrè tá a mọ̀ sí báyìí. Òjò tí ojú àti igi ọ̀rọ̀ bá fojú kanra wọn, ẹ wọ ẹnìkan bàjẹ́ náà àwọn méjèèjì lónìí, ẹ wà rí ó bàjẹ́.
A ní ìsopọ̀ sọ tòótọ́ lónìí.
Olúwa mi, wọ́n wá kiri mọ́nú ilé, ọ̀ wá lè jáde. Olúwa mi.
Ẹ ẹ lọ sórí o.
Sọ́ọ̀rì, ẹjọ́ sọ̀rọ̀ wọn tán, ẹ̀yin lẹ máa sọ̀rọ̀ yín tán báyìí.
Kámẹ́rà jọ.
Yóò dùn yín gan tí a bá rí mọ́ bóyá ẹ tílẹ̀.
Then action.
A ní ìsopọ̀ sọ tòótọ́ lónìí. Ó sọ tòótọ́ lónìí.
Tó bá rí bẹ́ẹ̀, àwa náà wà mú orí ẹwà rẹ, tó bá jẹ́ pé lóòótọ́ irọ́ lọ bá pa táàrí tí ò gbà bí kọjá, àwa náà sì wà mẹ́mí rẹ, á sì fi ẹ̀sìn tó yẹ ká fi ṣe ìwọ láti ṣe o.
Àní Àní tí ẹ bá lè rí sẹ́.
Bó ti rí nu. Àpọ̀dánù.
Ọ̀nà bí tó ṣàgbà.
Ọ̀nà ibi tó gbà ni mo sálámì rẹ̀ ní.
Ọ̀rẹ́ mi ilẹ̀.
Sẹ́ni sẹ́ni sẹ́ni. Lọ́yìn pé ikú yẹ lórí mi.
Ọmọ tó ríra kọjá wájú wa, ojú lọ̀rọ̀ wà, ojú lọ̀rọ̀ wà, ojú lọ̀rọ̀ wà.
Ọmọ tó rira. Ọmọ tó rira.
Ọmọ tó ríra ojúkojú báyìí lónìí. Ọtí dójú tì mí ní gbàgede ìwà àtọkọ rẹ Àkànní tó ti wá ń sọkọ rẹ báyìí. Èmi àti rẹ ti wá pàdé lẹ́sẹ̀ ìgbèjì báyìí. Pàkànní òun báyìí sí báyìí kó wá tún san mọ́lẹ̀ bọ́ ṣe dójú tì mí ní gbàgede bí ẹ dójú tì mí nì.
Olúwa mi, ẹ dákun, ẹ mọ̀jà dóònù pẹ́nu ẹ mọ̀ ń kele èjì kò gbọ́ ṣúùtì, ẹ dábọ̀.
Ohun tó fún ẹ pè mí lọ́mọ Balógun.
Olúwa mi.
Òun ní lọ́wọ́ arógun báyìí.
Wọ́n fẹ́ bá ìyá yín sọ̀rọ̀, olúwa ìfẹ́ bẹ́ẹ̀ ń sẹ́ ẹ̀yin ẹ̀ mọ́ ilé ẹ̀ mọ́ ìsàn lédè ọ̀.
Níbo tẹ bá fẹ́ sọ, ẹ mọ sọ báyìí, à ń gbọ́.
Ọ̀rọ̀ àwọn kégbè, àwọn kégbè kúkú tó.
Dákun, ìkérègbè bóyá tólúwa mi sọ òye yìí sọ́ọ́rí ẹ̀yin méjèèjì, ìyá yín tẹ̀ tẹ̀lé yìí, olúwa mi lájọsọ tán fẹ́ bá a sọ.
Àní ò sáyè.
Gbẹ́ni dákẹ́jẹ́, mo sì wá sọ̀rọ̀ ọ̀hún belebelebele sọrí wọn tiẹ̀ àwa àti àṣìṣàwù tọkọ tó dàbí èèkàn tó wà lóko ọ̀lẹ́ nílàákàyè torí gbogbo tó jẹ́ kó fi ga ọtí fi kúrú ọtí tẹ̀ mọ́lẹ̀ sọrí ìyá wa aláṣọ rúnrún bí aṣọ nú àgbè, sọrí ìyá wa aláyé rúnrún bí aṣọ nú àgbè, bí ìbá ṣe pé orí yín wọ́n ti fẹ́ lẹ́dàá yín gbà pọ̀rọ̀ sínú ọmọ yín tó yẹ kẹ́ mọ tẹ̀lé ni nígbà tẹ́ ẹ̀rí yẹn tẹ́ tẹ̀lé mọ́ ìgbà ṣe bínú àwọn ẹrú tán kó wá nànà pè yín ẹsẹ̀ rúlù tán ti kó yín wá, wọ́n kó yín wá sọ̀dọ̀ balẹ̀ wọ́n ti.
Ìjọba nǹkan méjì kó lọ.
Olúwa mi ń gbé fúkẹ́fúkẹ́.
Sorry, sorry, battery. Ṣé o ti ṣọ́dà ni?